Aláròye máa wí o.
Àwọn agbébọn tún ṣọṣẹ́ ní Kaduna, wọ́n jí àlùfáà àti ìyàwó rẹ̀ tó wà nínú oyún lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń gbé ní Kútàó àti Kurgi lágbègbè Aribi ní ìjọba ìbílẹ̀ Kagarko ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti sá kúrò nílé wọn lẹ́yìn táwọn agbébọn kan kọ lù wọ́n lójijì tí wọ́n sì jí àlùfáà ṣọ́ọ̀ṣì Kátólíìkì tó wà nílùú ọ̀hún, ìyàwó rẹ̀ àtàwọn míì gbé lọ. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹni ọ̀wọ̀ Linus Matthew Bobai tó jẹ́ ọ̀gá fún òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jí gbé lọ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 2 òru lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejì ọdún 2026 yìí. Ẹni ọ̀wọ̀ Bobai ní àlùfáà yìí, ìyàwó rẹ̀ pẹ̀lú oyún nínú, ọmọ kékeré kan tó jẹ́ ọmọ wọn àtàwọn 13 míì làwọn agbébọn ọ̀hún jí gbé ní abúlé Kútàó, nígbà tí wọ́n tún kó àwọn 16 míì ní Kurgi, léyìí tó mú kí àpapọ̀ iye àwọn tó wà nínú ìgbèkùn wọn lọ́wọ́lọ́wọ́ kó jẹ́ 32. Ó ní àwọn agbébọn ọ̀hún ti kọ́kọ́ pe ọ̀kan nínú àwọn tó jẹ́ ọmọ ìjọ ọ̀hún sórí aago, ẹni tí wọ́n ló gbọ́dọ̀ wàá san mílíọ̀nù 10 náírà ní kíákíá kí àwọn má bàa jí i gbé. Ó ní lọ́gán lòun ti pe àwọn èèyàn ìlú jọ tí òun sì pè wọ́n sí àkíyèsí pé kí wọ́n lọ́ọ́ gbáradì, kí wọ́n má ṣe jáfara láti tètè wá nǹkan ṣe lórí ìhàlẹ̀ àwọn agbébọn ọ̀hún. Ẹni ọ̀wọ̀ yìí ní ìlú Kaduna lòún sùn lọ́jọ́ táwọn ajínigbé náà wàá sọ̀rọ̀, tí wọ́n sì ti kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lọ kí òun tóó padà dé lọ́jọ́ kejì. Ó ní àwọn tí wọ́n kọ́kọ́ jí gbé nílùú Kútàó lé ní 20 dáadáa, ṣùgbọ́n tó jẹ́ fúnra wọn ni wọ́n mọ̀ọ́mọ̀ yọ̀ǹda àwọn tó ti dàgbà àtàwọn tí wọ́n ṣàkíyèsí wípé ara wọn kò fi bẹ́ẹ̀ yá pé kí wọ́n padà sílé wọn. Nígbà tí wọ́n dé Kurgi, ó ní ṣe ni wọ́n ya inú ṣọ́ọ̀ṣì àti ilé àwọn èèyàn láti jí wọn gbé lọ, nínú èyí tí púpọ̀ wọn jẹ́ ọ̀dọ́mọdé. Ó fi kún un wípé orí ló kó Dakachi tó jẹ́ olórí abúlé náà yọ lọ́wọ́ ikú òjijì, nítorí ṣe làwọn ajínigbé ọ̀hún ṣá a ládàá yánnayànna, tó sì jẹ́ wípé ọsibítù tó ti ń gba ìtọ́jú ló wà lọ́wọ́lọ́wọ́. Ohun tó bá àwọn èèyàn àgbègbè ọ̀hún lẹ́rù rèé tí olúkúlùkù fi ń sá kúrò nílé wọn lọ sí ibòmí-ín láti forí ara wọn pamọ́ sí. Àlùfáà Bobai ní ìdá 90 àwọn èèyàn ni wọ́n ti sá lọ, tó sì jẹ́ wípé àwọn péréte tí wọ́n láyà díẹ̀ ló kù nínú ìlú ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.